Ẹ jẹ́ á fi kọ́gbọ́n o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn èèyàn kan lórí ètò Kóòtù Lọ́kọláya, torí tò ní Kóòtù Lọ́kọláya láyé ààrẹ, bó tiẹ̀ jẹ́ pé abẹ́ Ó Fa Kíkí Extra ló wà. Arákùnrin ẹni 40 ọdún kan ló gbé ìyàwó rẹ̀ wá sí kóòtù. Òṣìṣẹ́ ọwọ́ ni arákùnrin yìí, ẹnjiníà fóònù ni, ọmọ tó fóònù ṣe, ó sì tún ń ta fóònù nílùú Ìkẹjà. Nígbà tó ń ro ẹjọ́ níwájú ààrẹ kóòtù, ó ní, "Olúwa mi, ẹ túgbéyàwó òun àti ìyàwó òun ká o, òun ò fẹ́ àjọṣepọ̀ kankan láàrin àwọn mọ́." Ó ní lóòótọ́ opó ni, ọmọ mẹ́ta ni ó bí kóun tó fẹ́. Ìwà rẹ̀ dáa nígbà tóun fẹ́, ṣùgbọ́n òun ti rí wípé pẹ̀lú bóun ṣe rò ó lọ́kàn pé ó yàtọ̀ sí àwọn obìnrin yòókù, wàhálà rẹ̀ pọ̀ o. Ó ní bó ṣe wà yìí, òun lòun ń tọ́jú àwọn ọmọ rẹ̀ tí ò sì ní nǹkan kan tó ń ṣe lórí àwọn ọmọ òkú ọ̀run. Ṣùgbọ́n gbogbo ìgbà ní ìwà rẹ̀ máa ń ba òun nínú jẹ́, débi pé ọ̀rọ̀ tí ò tọ́rọ̀ yóò sọ dìjà, àti jókòó tì í nínú ilé ìbànújẹ́ ló máa ń jẹ́ fóun. Tí ò bá sínú ilé nìkan ló máa ń farabalẹ̀ sínú ilé. Ó ní bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ ṣeré, ó ní yóò mú yóò ràn kankan kan ni. Bẹ́ẹ̀ bá sọ fún pé n tó ṣe ò dáa, ó fẹ́ràn àwíjàre. Kì í ṣe nǹkan bàbàrà kan pé kéèyàn máa yájú sọ́kọ lọ́dọ̀ tiẹ̀. Tó bá jẹ̀bi ọ̀rọ̀, bí ó ṣe wí àwíjàre ni ó máa wá. Tó bá ṣe nǹkan tí ò dáa, òní ọ̀kọ̀ọ̀kọ́ lọ fẹjọ́ sùn àwọn ẹbí, pàápàá jùlọ ẹbí tiẹ̀, pẹ̀lú èròǹgbà kí wọ́n lè dá láre, kí wọ́n sì máa fi ojú burúkú wo òun tó ń jọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò bí èèyàn yìí, ìkà ẹ̀dá oníjàgídíjàgan kan báyìí ni. Ẹ̀ẹ̀kan lè tètè mọ̀ ní o. Abẹ́nú ló ti máa ń gùn ní abẹ́rẹ́, abẹ́nú ni ó ti máa sọ̀rọ̀ nínú ilé. Ṣùgbọ́n gbà tí ẹ̀yin bá wá bínú tí ohùn yín ń lọ sókè, ni ó máa sọ wípé ohùn yín ni gbogbo ará ilé ń gbọ́ o, ohùn yín ni gbogbo ará àdúgbò ń gbọ́ o. Bẹ́ẹ̀ òun ló múnú bí òun. Ó mọ̀ wípé òun ò fẹ́ ìjà, ṣùgbọ́n máa ń fi ọ̀bọ nu òun. Tínú bá bí òun tára àwọn ò gbà mọ́, tóun bá sọ̀rọ̀, àwọn èèyàn máa gbọ́, ṣùgbọ́n lábẹ́nú yóò máa ṣe tiẹ̀. Ó sì ti fẹ́ sọ òun di èèyàn burúkú nínú ilé. Kò tiẹ̀ wá wò wípé òun ń ṣe wàhálà lásìkò yìí kó tó pèsè jíjẹ mímu fóun àtàwọn ọmọ rẹ̀. Bóun bá tún délé, complain oríṣiríṣi ni. Olúwa mi, gbogbo ìgbà ní mọ́ ní kò sówó lọ́wọ́ òun, ó sì ń tajà, ó tún ń ṣiṣẹ́. Kò lè fi kọ́bọ̀ tiẹ̀ bá èèyàn ṣeré o. Tẹ́ ẹ bá sọ fún pé kò sówó lọ́wọ́ yín lálẹ́, tó bá dìdájí yóò tún béèrè owó bí ìgbà tẹ́ ẹ lọ oko olè ni. Tó bá máa wá gbóúnjẹ fún òun kọ́, olúwa mi, àfi bíi pé kì í ṣe owó òun tóun ṣiṣẹ́ fún tàbí owó tóun fi sílẹ̀ ló fi ṣe oúnjẹ. Yóò tún wá mú abọ́ burúkú kan báyìí tí wọn ò lè fi gbóúnjẹ fájá, yóò fi gbóúnjẹ fóun, ó ń lọ tiẹ̀ nù. Ọkùnrin mélòó lásìkò yìí ló ń ṣerú ẹ̀? Òkú ọlọ́mọ mẹ́ta tí ò bá mọ iye èèyàn kó máa bá tiẹ̀ lọ ní olúwa mi. Kí lòun fún lóúnjẹ fún? Ṣé eré yìí tó ṣe kẹ́yìn yìí, agídí inú kan báyìí ni ṣe ló fi bí pa òun nípasẹ̀ àìgbọràn rẹ̀. Kó lọ fẹ́ ọkùnrin mi o, òun ò dí lọ́wọ́. Látàrí ìwà rẹ̀ yìí, ẹ̀tọ́ àwọn ká kò sífẹ̀ẹ́ mọ́. Ìyàwó náà wà ní kóòtù, ó ro ẹjọ́, ó ní olúwa mi, ẹ bá òun bẹ ọkọ òun, àṣìṣe ni o. Gbogbo nǹkan tí wọ́n sọ pé òun ń ṣe yìí, òun ò kákùn. Báà tí máa ń ṣe nù, òun ò mọ̀ pé yóò bí wọ́n nù. Ṣe é sì wá wò, ìwọ̀nba owó tí wọ́n ń fi sílẹ̀ náà, ata làwọn máa fi dín sí rẹ̀ sí. Lọ́kọ ìyàwó bá gbìnàyà ní kóòtù. Ọkọ ìyàwó ní láíláí, olúwa mi, òun ra oúnjẹ sílé, irọ́ ló ń pa. Àìmọye ìgbà tóun ọ̀rá su wálé, búrẹ́dì àti ìdajì àpò ráìsì.
Yàtọ̀ fún owó oúnjẹ àti oúnjẹ tóun rà sílé, àìmọye ẹ̀tọ́ ni kì í ṣe. Gbogbo ohun tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ fóun kì í ṣe, òun máa ń mójú kúrò nítorí ìfẹ́ tó ní sí i. Ṣùgbọ́n torí pé ó jẹ́ aláìmoore àti ìkà èèyàn, ó fẹ́ràn àwíjàre ẹ̀tọ́ àwọn ká. Kì í bẹ̀bẹ̀, kì í ṣe sọ́rí bó ṣe wà ẹ́. Tínú bá ń bí, yóò mọ̀ lé ẹnu kókókó ni, ó lè yan odì fún oṣù 6. Ẹ wò, a sì mọ fọlọ́n búra lórí irọ́. Olúwa mi, bẹ́ẹ̀ ṣé ń wò yẹn, ẹni ibi ni. Ìyàwó náà bá tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ ẹ̀, ó rojọ́ oríṣiríṣi, ṣùgbọ́n ààrẹ kóòtù ní arábìnrin, arábìnrin, ó mọ iye ohun tí Ọlọ́run ṣe fún ọ o ló ṣe ń wí kótókótó, torí gbogbo ọ̀rọ̀ tó sọ yìí kò tíì sí ìdí pàtàkì tó fi yẹ kó mọ ìwà tó ń hù pẹ̀lú ọkọ rẹ tó gbọ́ ẹ̀ láàyè lásìkò yìí pẹ̀lú bùkátà ọmọ mẹ́ta. Kódà bọ́ ọ bá ní olóògùn tó ṣe nǹkan fún ọ tó sì ń kí ọ láyà, ó yẹ kó o fìwà kùn, nítorí ìṣesí rẹ àti ìwà rẹ ní kóòtù gan fi hàn wípé onínú líle kan ní ọ. Ẹ̀dá kan nínú àwọn obìnrin tó lè fìyà jọkọ lọ́jọ́ alẹ́ ni ọ́. Ó sì yẹ kó o wo ti àwọn ọmọ tó o bá tiẹ̀ ro tara rẹ, àti pé àwọn ẹbí ọkọ rẹ tó gbé ọ wá kóòtù yìí, àwọn gan dá léèyàn ni ló jẹ́ kí wọ́n gbà fún ọmọ wọn láti fẹ́ ọlọ́mọ mẹ́ta. Kì í sì ṣe gbogbo obìnrin ọlọ́mọ ni kò dára o. Irú yín yìí ẹ máa ń jẹ́ kó bí ọkùnrin sá fún àwọn obìnrin tí wọ́n bá fẹ́ láǹfààní tí wọ́n ti bímọ láti lọ́kọ, torí ọmọ bíbí kì í ṣe àrùn. Ṣùgbọ́n lọ́dọ̀ ọkùnrin míì, irú yín lẹ̀ ń sọ di àrùn, nítorí gbogbo ẹjọ́ tó rò sílẹ̀ yìí, kò síbi tí o ti mú àléébù kan jáde tàbí ẹ̀ṣẹ̀ kan pàtó nípa ọkọ rẹ. Aláṣejù ni ọ́. Ààrẹ kóòtù tú ìgbéyàwó náà ká. Ara obìnrin yìí ń gbọ̀n lójú ẹsẹ̀, ó sì ń la òógùn. Wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́.